Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay
Wá wo bí ó end ìgbésí ayé rẹ̀ sí. Òun wá ń sá kiri, òun sá kiri, pọ́sàpọ̀dà ò lè gbójú síta. Ó wá lóun fẹ́ yẹ̀yẹ́ arábìnrin yìí, àfi tí ò bá jẹ, tí ò bá mu nínú owó arábìnrin. Olè ọlọ́ṣà abẹ̀kẹ́ gúdùgbé oníṣegede lẹ́ẹ̀kẹ́ onídìí jìnnà síta. Ìwọ Ṣàyídì, èyí tó ṣẹnu bí ọ̀bọ tó ń pera rẹ láàfáà dábẹ́dábẹ́, wo irùngbọ̀n rẹ yẹn á fi ṣe ògùn sọ tá a fi dáná nínú èyí tó wọ̀ yìí. Tọrọ ti tán, o ò níyì mọ́. Ẹni fẹ́ ọgán kàgbákò, ìdílé wọn kàgbákò. Ẹni fi ọ̀sà tó fi ọ̀sọ̀kọ wà láìtàláì, wọn ò níyì mọ́. Torí pé ń jà ọ́ tó wo bí ọlọ́rọ́ lù ìyàwó oníyàwó, ó wá kó àwọn méjèèjì pọ̀ nínú ìdílé kan, ó kó wọn pọ̀, ẹ wá fi wọ́n ṣe, ẹ fi wọ́n ṣe kíní kọ́ nìyẹn. Ẹ fẹ́ fi wọ́n gbowó, owó tẹ̀ ẹ̀ ní ná, owó tẹ̀ ẹ̀ ní ná. Ẹ ìwo diabetes ìdánwò. Tó bá jẹ́ pé àwọn àáfàá tàbí àwọn ẹni ẹlẹ́ni tí ó ṣẹ̀yìn tí ó ròyìn lẹ́ẹ̀mọ̀dà láàmú, owó tí ò lè bá yín kalẹ̀ lẹ́ẹ̀fẹ́ gbà. Bẹ́ẹ̀ mo sọ, kéèyàn ó sì kúkú máa jẹ pọ̀tẹ́tò ẹ̀ nínú ilé, bó ṣe yin lórí fi dé sí tàbátà rodo, ó mọ̀ pé ju òṣì tẹ́yìn méjèèjì ṣe lọ. Mo dẹ̀ láìkí bí Lizzy ṣe gbé fún yín. Mo fún tí ìwò ṣọmọ ẹgbẹ́ tí Saheed ṣe tó bú lọ́wọ́ tí ń sá kiri, ọlọ́mọdé ó jẹ́ pé ìgbẹ̀yìn tiẹ̀ náà bí ó ṣe rí nù. Mo fún tí ìwò, torí bí Saheed ṣe bẹ̀rẹ̀ nìwọ náà bẹ̀rẹ̀, bí Saheed ṣe bẹ̀rẹ̀ nìwọ náà bẹ̀rẹ̀, tó ń gbé tàbátì àdá kiri, tó ń gbé tàbátì àdá kiri. Irọ́ sì ni, irọ́ gbunduku. Àìfàìmọ̀ mo fún tí ìwọ náà ní bá ra rẹ ní end gẹ́gẹ́ bí Saheed sì tún ṣe wà yìí. Àfàìmọ̀ ní tiẹ̀ náà ò ní dópin bẹ́ẹ̀, torí ìlú onílùú nìwọ ranjú mọ́ tiẹ̀. Ìlú rẹ àárín nǹkan kan kó gbé yọ ń bẹ̀ tó ẹ̀ táìsì anybody. Irọ́, kí ló dé wọ́n fi ṣe yín ni? Tá a bá sọ̀rọ̀ ẹ̀ káwọn ọmọ tó di yín síta pé ká máa búyàn and then lórí òdodo ni. Ẹ wo Yunus tó fara tì yín, ẹ wo bí ẹ bá ìgbésí ayé Yunus dé, ẹ wo bí ẹ bá ìgbésí ayé Yunus dé. Abẹ́rẹ́ lọ́wọ́ yín, ọ̀rọ̀ ọmọkùnrin yẹn bá ti le tó yìí, ọba tẹ́ ẹ wá kọjú mọ́ lórí òdodo, bàbá yìí ò sọ pé máa lọ, mi ò fẹ́ ọmọ òun ló fẹnu ara rẹ̀ sọ pé òun ò lè ṣẹ́rú ẹ, ìmáàmù ò gbọdọ̀ ṣẹ́rú ọba. Ọ̀rọ̀ yóò sì sínú ẹrú àárí ẹni tí ọba fi ṣẹrú rí, àárí ìmáàmù tí ọba fi ṣẹrú rí. Ó yẹ wo bí ìmáàmù Ọ̀fà pẹ̀lú bàbá wa kábíyèsí Ọlọ́fà bọ́n ṣe ń ṣe papọ̀. Mo béèrè, ṣé ẹ fẹ́ sọ fún wa pé kò sí Kìrìsìtẹ́nì lẹ́yìn wọn náà ni? Ṣé ẹ fẹ́ sọ fún wa bẹ́ẹ̀? Ẹ bá lọ dandan kú dán, tàbí kẹ́ ẹ lọ sọ̀sọ́kúsọ rú ẹ̀ nírú Ọ̀fà yẹn, ẹ dàn tán, ẹ dàn tán. Ń tẹ́ ẹ lè sọ sí ọba Olúwo, ẹ wàá máa sọ sí ọba ọlọ́ba. Ṣé mò ń bọ̀ ná? Ṣé ẹnìkan bíi ìmáàmù kò tí ì ṣe ń tí inú sì ṣe fún tí kábíyèsí Olúwo tó ti taari ẹ̀ kúrò lórí mọ́mbà yìí, tó jẹ́ pé òun ló gbèrún dìde? Ọ̀tọ̀ọ̀tọ̀ mùsùlùmí sí mùsùlùmí nìyẹn o. Ibi àkóbá tẹ́ ẹ ṣe fún ìmáàmù àkọ́kọ́ níwò ńlárakùnrin yẹn fi forí gba gbàgbàkúgbà lọ́wọ́ àwọn eléégún tán sábà bó ń baba ládàá ń bí àsọjù, àsọjù, àṣejù, tó yẹ pé ibi tí bàbá yín forí sọlẹ̀ sí, bàbá yín ò kò dánrú tẹ́ ẹ dánwò ìtẹ́ ẹ̀dógún bá kò dánwò yìí tẹ́ ń ṣe. Ẹ wá nírú ẹ̀ ní ká máa fi lọ ọba àdúgbò nílùú ẹ tó fẹ́ máa dá sí. Kí ló dé? Kí ní í ṣe yín ná? Yunus fúnra ara rẹ̀ ti bọ̀rọ̀ ara rẹ̀ jẹ́ níbi íńtábíù àkọ́kọ́ lórí rédíò, níbi ọ̀rọ̀ sísọ rẹ̀ lẹ́ẹ̀kejì níta jọjọ jókòó sọ, wọ́n dẹ̀ wádìí, wọ́n béèrè. Ṣé ẹ lérò pé àwọn ẹni tí wọn ò dìde wọ́n gọ̀ ni? Ẹ̀yin lẹ́fẹ̀ẹ́ fèrú gbàbùkù, bàbá yóò sì ní gbà fún yín. Ilé ẹjọ́ ó ti dé. Tó bá ṣe jẹ́ pé kábíyèsí ló bá gbé lọ ilé ẹjọ́ ni, á ní bóyá wọ́n fọwọ́ ọ̀làgbà lójú ẹ tí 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 ẹ sì gbé lọ ilé ẹjọ́.
Ta ló ń jẹ́ Yunus?
Ìkànnì yín tó lóun lọ́ọ̀yà olówó lẹ́ẹ̀kẹ́, òun náà dìde, ó bẹ̀rẹ̀ sí ní sọ̀sọ́kúsọ kan tiẹ̀ rojú òtún ọ̀rọ̀ yìí ná. Ó tún kó kí àwọn rábítà, ariwo rábítà rábítà yìí ni ó pa yín.
Ìṣòro ló ń jẹ́ Rọ́bítà.
Kí ló dé? Kí ni bàbá Mùdírù Àbíbù láì kí ló ṣe fún yín? Kí ládàmọ̀ ṣe fún yín? Òkú ọ̀run ó sì nà yín pàṣán. Gbogbo tàbátì àdá yín, ẹ̀yin fúnra ara yín lẹ́ẹ̀kẹ́. Pásítọ̀ tí ń lọ orí òkè ní ìsìn tán ké tàbátì àdá tán fi ń gbàwẹ̀ bíríbírí mọ́ yín. Oníṣẹ̀ṣe gan mọ̀ ké kẹ́lẹ́ bá ṣẹlẹ́yìn àfa tẹ́ ń bá ń tẹ̀lé ọ̀rọ̀ Mufuti.
Òótọ́ dẹ̀ ní ẹjẹ́ akẹ́ tàbátì àdá. Tàbátì àdá bílábí wa tàǹbà.
Mufti wò, ọlọ́mọdé wọn ó gbé yín kọlù yàn. Ẹ wò yìí tí Saheed dálẹ̀ lẹ̀, ẹ mọ iye àwọn èèyàn ńláńláńlá tó ti fi gbogbo n tó ṣe yẹn tó ti fi rẹ́ ọ lá. Ìgbà wọn náà wá rí bó ṣe rí, wọ́n yẹ̀ lẹ́yìn ẹ̀. Ilé ń sá kiri yẹn. Bó o gba Kútọ́nù, wọn ò hẹ́ ọ. Ó rí bọ́n ṣe gbá Dọ́kàsì mú, ó rí bọ́n ṣe gbá Bobrisky mú. Bó o gba Ghana, wọ́n mú ọ. Bó o gba Mọ̀dúkùrí, wọ́n mú ọ.
Mama.
Àyàfi tó o bá sí Nàìjíríà mọ́ lókun.
Mama ní bọ́m̀bùrí.
Tó o bá sí láfíríkà mọ́ lókun, tiẹ̀ ti ta. Ìwọ náà wá ti do ní nǹkan nù. Bó o ṣe fàyàn lulẹ̀ tó gbé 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 tó o sì ní olo o dẹ̀ ń pàmpà lóòótọ́. Gbogbo fídíò wà lẹ̀, ó kórí YouTube lóríṣiríṣi. Ẹ tún wá gbọ́ nǹkan tí ó sọ lórí Lizzy tí ọmọ yẹn fi ń sọ̀rọ̀. Ọmọ yẹn rí sọ.
No, it's one point
Ẹ̀yin ẹ dá lóhùn kẹrí. Ẹ ti kú táwọn dànù. Ẹ dá lóhùn. Tá bá bí ìyá láyà yín dá Saheed Shittu àti bọ́sàpọ̀dà, tó bá jẹ́ pọ́mọ ọkọ ni yín, ẹ dá lóhùn. Ẹ má pàṣàmọ̀, ẹ dá lóhùn kẹ́ ẹ ríran wò.
Fọlá ẹ àti ìyàwó ẹ̀, tálẹ̀ máa mú náà méjèèjì? Ẹ má ṣe pé ọba tá a bá fi wọ́n sórí scale, tálẹ̀ máa mú? Ẹ má ṣeré o, tálẹ̀ máa mú?
Pọ́sà pọ́ndà, ṣé ẹ wà àwọn kólóòsì ìgbà tẹ́ ń sọ̀rọ̀ yìí ni? P&P. Ah, ah. Mo respect yín gan o. Mo mọ̀ pé nílàáká ìbọn ibi tẹ́ ẹ lọ yìí, ó dàbọ̀ ti pààrọ̀ ẹ o. Ah, ah. Báwo lẹ ṣe máa gbé kò jẹ́ èèyàn lórí ẹni tó jẹ́ èèyàn? Ṣé ẹ̀ wáìn ni? Ẹni tẹ́ ń dárúkọ ẹ̀, ó ṣe ń struggle láti jẹ́ èèyàn, but ọ̀nà tó ń gbé gbà ò kì í ṣe ọ̀nà tó yẹ tó fi ń jẹ́ èèyàn, because ó ò lè jẹ èèyàn kó ló fẹ́ jẹ́ èèyàn. Ẹ́ ó ò lè jẹ èèyàn kó ló fẹ́ jẹ́ èèyàn. Ó lè bológo jẹ́ kí wọ́n ló fẹ́ lógo. Orí ológo yẹn ò ní fún ẹ ṣe. Ẹ wá ń gbé, ah, it's a slap, it's a big slap on Lizzy Anjorin face. It's a big slap. Tí ò bá jẹ́ ẹ̀kọ́ tó dé tọ́ ní kọ́ wá wò ó. Ọmọbìnrin yẹn wọn bá máa bára wọn nínú midst of everybody lórí social media yìí. It's a slap on her face. Ah. Tó bá jẹ́ bẹ́ẹ̀ lẹ́yìn obìnrin ṣe máa ń wá, lẹ́yìn ọkùnrin ṣe máa ń wá obìnrin, pé bẹ́ẹ̀ lẹ́ ayé yín useless tó, kò yẹ ká rí obìnrin kankan tí ò ní future ambition, kò jẹ́ single, yẹ kó gbọ́n kó yẹ kẹ́ ti fẹ́. Tó bá yẹ pé irú obìnrin bẹ́ẹ̀ yẹn lẹ́yìn wá, kí ló tẹ̀yìn single tẹ́ fi ń kanra pé Lizzy Anjorin ò fẹ́ yín? Tó bá yẹ pé irú obìnrin bẹ́ẹ̀ yẹn lẹ́yìn wá, kí ló dé tó lélẹ̀? Kí ló dé tó tí ìrọ́kùnrin fẹ́ láti gbà yẹn? Obìnrin single-handedly mú ọkùnrin dìde, ó sọ dèèyàn. Gbogbo yín kéyín sókè, bẹ̀rẹ̀ sí ní pariwo kiri. Obìnrin mélòó ẹ̀yin tẹ̀ ẹ̀yin pọ́sà pọ̀ndà àti ẹ̀yin tẹ̀ ẹ̀yin interview, obìnrin mélòó lẹ ti sọ dèèyàn lórí social media? Ẹ gbé síta, ẹ jẹ́ ká rí. Ìgbà yẹn láṣẹ máa mọ̀ pé ọkùnrin ni yín. Kudos to like of Davido tó mú Chioma kúrò nínú pọ̀tọ̀pọ̀tọ̀ tó sọ dèèyàn. Kudos to like of all likes of all those boys tó máa lọ mú obìnrin jáde, tó máa sọ wọ́n dèèyàn. Ẹ̀yin tẹ́ wà lórí social media, ààrùn obìnrin kankan tẹ́ sọ dèèyàn rí, àfi kẹ́ máa pàtẹ́ pọ̀n, kẹ́ máa ṣe pọ̀n jàǹbà jàǹbà gbalagbala, kẹ́ máa dá sọ̀rọ̀ obìnrin. Ah, it's a slap for even putting Lizzy Anjorin with that girl. It's a slap on her face. It's a big slap. Ah, ah. At least èyí tí ò bá tiẹ̀ rí lóbìnrin tó ṣoríire ní sàkání ẹ̀rí, ẹ ṣe ojú inú yóò fọ́ títa yóò dẹ̀ tẹ̀lé. Ẹ rí àwọn obìnrin tó ṣoríire, ẹ fi díwọ̀n náà, ẹ fi Lizzy Anjorin díwọ̀n. Ẹ wá ń gbé wọn. Ah, it's a slap o. P&P, ẹ má sọrú ẹ̀ mọ́, má sọrú ẹ̀ mọ́. Mo máa ń respect yín tẹ́lẹ̀ pé nílà ká ìtorí ẹlẹ́gbẹ̀ẹ́ ká ṣùgbọ́n bí tá a bá dé dàbọ̀n ti parọ́ ẹ̀ bí ẹ̀dẹ̀ ti fi dóòbò tán, because tọkùnrin náà bá dóòbò jù, irú máa ń gíní fáwọ̀ àbí kí lórúkọ ẹ̀, ìtẹ̀kọ́tóríà àbí ẹ̀tọ́ ẹsẹ̀ Ethiopian Guinea àbí kí ló ti pera ẹ̀, ìyẹn ò lè nílà ká ìmọ̀ torí gbogbo tó yẹ kó fi gbọ́n ti fi dóbò. Sometimes if I just see you guys putting that girl with Lizzy Anjorin to be, ah ah, ẹ ṣoríire rí ni. Ah ah. Báwo ló ṣe máa ń sọ kínní yẹn? Oníkálukú mọ kí kálukú mọ wọn ara ẹ̀ lórí social media yìí. Kó lówó má ṣe bí tálíkà, kí tálíkà má ṣe bí olówó. Ìmọ̀ wọn ara ẹni ló máa ń gbéyàn lókè.
Gbogbo pepper dem tẹ́ ń ṣe ló bá gbogbo yín dójú kan tí gbogbo yín wà bí omi adágún yìí lórí social media yẹn. Ọkùnrin yẹn, Very Dark Man, bá yín nínú ẹ̀, ó fi sílẹ̀. Ayé mọ̀ ọ́ mọ̀ nǹkan tó ń ṣe dáadáa. Àfi kẹ́yìn máa ṣòṣì, kẹ́ máa ṣorí burúkú, kẹ́ máa sọ̀rọ̀ wájú pọ̀ mọ́ tìpàkọ́. Ojú òun tì yín ni. Àbí orí media ẹ̀kọ́ lẹ ti ń ṣáájú Very Dark Man sọ̀rọ̀ ni? Ó bá yín nínú ẹ̀ ní nà ó. Ẹ wà tí ẹ̀yin ti ń ṣorí burúkú as a man, ọmọ kékeré ọkùnrin VDM, ó bá yín nínú ẹwà dúró èèyàn tó connect mọ́. It's a slap for bringing that girl with Lizzy Anjorin pé ah ah, in all ramification, gbogbo nǹkan ni. Ṣé ti ipò ni? Ṣé ti ọrọ̀ ni? Ṣé ti ọlá ni? Ṣé ti business guru ni? Ṣé tinú ká elevate ọkùnrin ni? Ká motivate ọkùnrin ni? Ká jẹ́ kọkùnrin mọ̀ pé no, don't worry, I'm your shoulder, I'm your missing rib. Ẹ̀dẹ̀ wá ń gbé ẹ̀dẹ̀ torí pé ṣàfẹ́ bú Lizzy Anjorin. At least ẹ̀ ń kọ́ mímọ́ àwọn àtọ́ pé ẹ̀ gbọ́dọ̀ fi búyàn. Ó yẹ kẹ́ kọ́kọ́ fọwọ́ bojú pé yes, I'm ashamed to use this word to insult this person. Tó bá easy pé bẹ́ẹ̀ ni, ẹ lọ́ fẹ́ now, go and marry her. If you propose to her, yes, everybody will greet you, congratulations, but ẹ fẹ́ fẹ́ láti jọ́ tọ̀rọ̀ ti ṣẹlẹ̀, kò sí kankan nu yín. Ṣé àárí tó single nu yín ni? Ẹ àárí tó jẹ́ single father nu yín ni? Kò sí kankan nu yín tó fẹ́ ọmọ yẹn. Kẹ́rẹ́ bá kó lórí burúkú ní gbogbo yín yẹn. Ọmọ tẹ fi ń bú Lizzy Anjorin pé ó dájú Lizzy Anjorin lọ. Lizzy Anjorin tẹ́ ń bú, ó sì rọ́kọ. Ẹ̀yin ẹ náà ẹ fẹ́, ẹ fẹ́ náà. Ó fine, ó nídìí, ó náyàn, ó gbé, ó ń jó, ó mọ̀gẹ́. Ẹ fẹ́ náà, kí ló tẹ̀ lè fẹ́? Ipò nǹkan tẹ́ wà lára obìnrin ló wà lára ẹ̀, àbí? Ẹgbẹ́ ẹni ní obìnrin yẹn àti Fẹlá, báwo lẹ ṣe wá ń sọ̀rọ̀ bí ìgbà tí ẹpọ̀n yín ti wá tóbi sí bá ṣe mọ̀ yín lọ? Èèyàn tẹ́pọ̀n yẹn bá tóbi ló máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, bí pé ní pains. Pause upon that, stop it, stop it. Tẹ́ bá fẹ́ bú Yèyé Mẹ̀ṣọ́, ẹ fi nǹkan míì bú. Tẹ́ bá fẹ́ mọ̀ pé ẹ fẹ́ bú Lizzy Anjorin, ọ̀rọ̀ ẹ̀dẹ̀ tẹ́ ẹ sọ yìí, ó dẹ̀ ń ta mí létí ṣá. Seriously. Ẹ gbọ́, ẹ gbọ́, wọn fẹ́ fẹ́ obìnrin nínú òun àti Lizzy Anjorin, ẹ Fọlá, Fọlá àti Lizzy Anjorin. Ah, oh my God, crazy. Ah, ojú Lizzy Anjorin gan, ojú wọn rí tó ojú tó rúkú tí ò fọ́ ni, ojú tó rí ibi tí ò fọ́. Ó di dandan kó rírì irú ojú bẹ́ẹ̀ máa ń rírì gbẹ̀yìn, because seriously, ẹ̀ ń gbéyàn tó ṣe ń struggle láti jẹ́ èèyàn, tó yẹ pé ebi ẹkún ebi ló sun wá, ẹ fi ń bú ọlọ́rọ̀ tó ti tí tẹ̀tẹ̀rẹ̀gún ẹ̀ ti lómi tẹ́lẹ̀. Ìjọ wo ni Lizzy Anjorin ti sunkún ebi gbẹ̀yìn? Ọdún wo ló ti sunkún ebi gbẹ̀yìn? Ah ah, ó tún da ayé àtúwá, ayé àtúwá gan pẹ̀lú gbogbo tó ń ṣe. Mi ò ṣọ́ọ̀pọ̀ máa sunkún ebi o. Ẹ wá ń gbé ẹni tó ṣì ń sunkún ebi, tó ṣì ń yálé gbé lọ́dọ̀ èèyàn, tó sì ń forí wọ̀, tó sì ń struggle pé òun ṣàfẹ́ so mọ́ ràwọ̀ kó lè máa róhun pẹ̀lú ràwọ̀. Ẹ wá fi ń gbé ẹni tó ti jẹ́ ràwọ̀ tiẹ̀. It's a slap. Seriously, it's a slap. It's a slap even to me. It's a slap to me because ẹ ń fojú egbò tẹ́lẹ̀, ẹ ń fojú egbò tẹ́lẹ̀ lójọ́ lójú mi. Nígbà tí téèyàn bá mójú egbò tó fi ń tẹ̀lẹ̀, àbí bí ìgbà téèyàn bá fi orí sílẹ̀ tó wá kọ tó forí rìn tó kẹ́sẹ̀ sókè, ẹ̀dẹ̀ ń ba ayé jẹ́. Ẹ̀ ń gbẹ́ni tó ṣe ń struggle pé life ẹ̀ dùn ju ẹni tó ti struggle tó ti bí tiẹ̀ lọ. Èmi ò ríro eléyìí rí, ẹgbà míì. Ẹ gbọ́, nínú Fọlá àti Lizzy Anjorin, èwo lẹ máa mú nínú àwọn méjèèjì? Èwo lẹ máa mú? Seriously, Lizzy Anjorin, ẹ tó ń gbé ilé ara ẹ̀, àtẹ́lẹwọ́ ẹ̀ mà ló fi kọ́rọ̀ jọ. Campus bọ́sẹ̀ tán ní kí wọ́n dá tó gbálé tó gbàtà pẹ̀lú ẹ̀ náà kò yọ. Ẹ̀ wá nínú Fọlá àti Lizzy Anjorin na dey wine. At least bóyá òtítọ́ bá kéré, ẹ sọ. Ẹ dẹ̀ sọ pé ẹ̀ ń kírun. Ṣé nǹkan táwọn bí kọ́ yín nìyẹn? Ẹ ṣé nǹkan táwọn bí kọ́ yín nìyẹn? Ànábì kọ́ yín pé kẹ́ máa sọ̀rọ̀ wájú pọ̀ mọ́ tí pàkọ́, ẹ dẹ̀ máa kírun. Tó bá tó wá pèrún aago 2, Ẹ jọ ṣe Allahu Akbar, Allahu Akbar. Aago 4, Allahu Akbar, Allahu Akbar. Aago 10, ẹ̀yìn 8, Allahu Akbar, Allahu Akbar. Inú yóò dẹ̀ da. Ẹ̀dẹ̀ ló ń ká Allahu Akbar, Allahu Akbar. Ẹ ti forí dólẹ̀ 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 dólẹ̀, gbogbo wájú orí yín ti dúdú. Allahu Akbar, Allahu Akbar. Inú yóò dẹ̀ da. Ẹ wá lọ ṣe pé àtàfùlà, Ọlọ́run dáríjì àṣìṣe wa. Ọlọ́run ìṣìwò ló ń dáríjì àṣìṣe òṣì tẹ mọ́mọ́ dà. Àṣìṣe yín òṣìwò nìyẹn. Ah, comparing Lizzy Anjorin with, ah, it's a slap. It's a slap to all of us face. In fact, it's a slap to all working class lady face. It's a slap to their face. So àwọn tó bá ń struggle sí, ká máa sọ pé wọ́n jẹ́ à celebrate wọn mọ́ àwọn tó ṣe, it's a slap o. Ẹ̀yin, anyways, ẹ jẹ́ kí n kọ́ tiẹ̀ fún yín. Ẹ̀yin lè choose Fọlá torí ẹlẹ́dàá yín ló bá yín mu. Fọlá náà deserve ọkọ náà, but ẹgbẹ́ ẹyẹlẹyẹ ń wọ́tọ̀. Ẹgbọ́n mi yé, Fọlá ó deserve ọkọ, of course. Irú ẹ̀yin dẹ̀ ló belong sí. Lizzy Anjorin belong to Mr. Lawal. Sefini pàṣẹ ń ṣe ń lé wa, èèwọ̀ bomi ni. Fọlá lè jẹ oúnjẹ yín, kó jẹ oúnjẹ yín, kó jẹ trash Mr. Lawal. Ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ lẹ́gbà ẹlẹ́gbà. Ẹ máa rí aṣọ òkìrìkà táwọn òyìnbó sọ pé àwọn ò fẹ́ mọ́, tó bá kó dé Nàìjíríà, ẹ máa rí àwọn tó máa sáré sọ pé àwọn ajílẹ̀ bẹ̀rẹ̀ aago 6, àwọn ló fẹ́ kó grade one kàtàngó wá. Ìyẹn láṣọ ìtẹ́lẹ̀ àpótí wọn tó bá ní déètì pẹ̀lú ọkọ wọn, òun ló máa kó sí. Sọ̀rọ̀ mi yé yín sí. Fọlá might be ready made lójú yín, it's normal. Fọlá might be trash in front of Mr. Lawal. Yeah. You all, because Fola is your taste, Lizzy Anjorin might be trash in your face because you don't know the value of gold. You belong to the pandas. So Mr. Lawal know the value of Lizzy Anjorin. You are the one that doesn't know the value of Lizzy Anjorin. So let Mr. Lawal hold Yeye Mesho. You hold your Fola. C'est fini. So why competing? I be comparing the two. The two is not the same. Diamond is different from Aladaro sliver. You see some people will say, "Èyí rú sí mama yẹn mi lè fẹ́. Irú ọkọ mi ló lè fẹ́ mi. Because tírú ẹ bá fẹ́ mi, ó lè ti kú. Ọ̀ka ti bógò mọ́ra wa lórí." Sọ̀rọ̀ mi yẹ ń sìn. Size 40 ló ń lò. Èmi ń lo size 42. Bí tó bá lọ ṣe fẹ́ fẹ́ mi, báwa la ṣe fẹ́ jọ fitting. Irú yín, association of dẹpọ̀nlẹ̀ dẹpọ̀nlẹ̀ lórí social media, irú Fọlá lẹ lè fẹ́. Mr. Lawal, wọn ò mọ bó ṣe ń ṣe show, wọn ò lè tọ kámẹ́rà, wọn ò lè dẹpọ̀nlẹ̀. Tẹ bá máa padà rí wọn, California Paradise, ẹ máa tí wọn tó máa dá koto. So association yẹn nírú Lizzy Anjorin fẹ́. Kí ló wá fa pé comparing? Why are you comparing? Are you competition together? Èmi ò rí eléyìí kẹ́ ẹ. What can father nonsense and ingredient? Seriously, diamond is different than panda. Tẹ́ bá dé ọjà Òṣòdì, ẹ máa rí wọn pé 2 2 naira ní, 3 3 naira ní o. Sọ̀rọ̀ mi yé yín. Ẹ wo Yèyé Mẹ́ṣọ̀ sí. Tí Yèyé Mẹ́ṣọ̀ bá wọ diamond gross wọn, èmi á sì gbé panda mi, ẹ̀rí panda ni ₦1 ló ń tà. Ṣé kí ló ní èmi oní panda ₦1 yìí sì kí wọ́n máa challenge Lizzy Anjorin pé ó yá, yìí fans mi, nínú diamond tí Lizzy Anjorin wọ̀ àti panda mi oní ₦1 yìí, èwo lẹ máa mú? Ó yá, ẹ̀yin fans, ẹ jẹ́ kí mi náà béèrè. Ẹ̀yin fans mi, ẹ dúró. Ẹ̀yin warriors, ẹ bá dẹ̀ wà níbẹ̀ náà, ẹ̀yin náà ẹ sit right. Ní diamond Lizzy Anjorin àti panda oní ₦1, ₦1 mo rà o. Kàtàǹgbà mo ti ra ₦1 àti panda oní ₦1 yìí, èwo lẹ máa mú? Ó yá, ẹ mú kan. Ẹ̀yin fans mi, ẹ wọ ẹ̀yin TikTok, ẹ̀yin náà ẹ wá wojú mi náà, ẹ má wọrí. Ẹ̀yin TikTok, ẹ̀yin ẹ bò ẹ má, mo sì máa padà ṣáàjì fóònù mi torí mo fẹ́ kẹ́ gbádùn ẹ̀ kó má bàa kú. Ẹ̀yin TikTok, ó yá, èmi kan fẹ́ ṣe challenge Lizzy Anjorin nínú diamond àti Rolls Royce, àbí kí wọ́n máa ń pe sparkling sparkling tí Lizzy Anjorin lò yẹn àti panda mi ní ₦1. Ẹ wo èyí tó bá sọ pé òun mú diamond Lizzy Anjorin máa tá lọ́fà ni. Ẹ ṣọ́ra yín o. Gbogbo ilẹ̀ wa nígbà tí Saheed Shittu sọ pé òun fẹ́ mú, ẹ ṣọ́ra yín. Kẹ́yìn náà tẹ̀lé ṣojú ayé ni.
Kọ́ wọ́n ẹ Ọlájùmọ̀kẹ́, ẹ ṣọ́ra yín o. Ẹ̀yin TikTok jàre, àtẹ̀yin Facebook, Lizzy Anjorin máa lo diamond àti ₦2. Ẹ wo ₦2 mo rà á, Oṣòdì mo ti rà, Oṣòdì, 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 lábẹ́ bíríìjì Abúlé Ẹ̀gbá nínú orí Oṣòdì, Oṣòdì. Èwo lẹ máa mú? Ẹ má pààrọ̀ o. Ẹ jẹ́ kó rí mi wú. Ẹ jẹ́ ká dúdú ti yèyé mẹ́ṣọ̀. Ẹ jẹ́ dúdú ti Lizzy Anjorin o. Tọ̀dọ̀ mi ní kẹ́ mú ó yá lóde. Ṣé ẹ fẹ́ bá mi lo pàǹdà? Owó epo láyé bá ní ńlá torí mi lo diamond. No, ẹni ìjà ò bá, no, don't choose both, choose one. Either you choose panda or you go and choose diamond. Choose one. Ẹ má ṣojú kòkòrò. Ẹ wà bẹ́ẹ̀ tí Saheed Shittu tó ń lóhùn mú panda. Saheed Shittu wà bòdó mú panda. Ẹ̀yin náà ẹ mú panda tẹ bá nífẹ̀ẹ́ mi. Ẹ mú panda, ẹ má ṣe pẹpẹ dẹ̀. Bóòtù ní báwo? Olójú kòkòrò, olójú kòkòrò ní tí wọn bá lékun méjì, ó máa pàdánù ẹyọ kan. Olójú kòkòrò lẹ́yìn tó wà lórí Facebook. Ẹ̀yin tí TikTok nǹkan, ó dàbí àkàndún mẹ́rin lọ́wọ́ ẹ̀yin ò comment. Ẹ jẹ́ fi kíní sí kẹ́ máa wò mí lọ. Ìyàwó eégún irọ́pọ̀, ìyàwó eégún ní aláìpàǹdà irọ́pọ̀, irọ́pọ̀. Ta ló máa mú góòlù? Èmi gan pàápàá gan, wọ́n lè ní mú pàǹdà ọrùn mi kí má mú diamond yèyé mẹ́sàn nígbà ṣe pé wọ́n ń ṣe mí, ayé ò ṣe mí nà. Ẹ̀táyé bá ń ṣe ló máa rí diamond, ló wá lóun fẹ́ mú pàǹdà. I choose pàǹdà. Oyin Adébèkà, irọ́ pọ̀, you choose pàǹdà. Ẹ wọ, ẹ má gbé mi mọ́ra ń bí. Èmi ò ṣe Saheed Shittu. Ẹgbẹ́ ẹgbẹ́ nínú Fọlá, nínú Fọlá àti Lizzy Anjorin, ẹgbọ́ èwo lẹ́ máa mú? Òun ni mo ṣe fi wé nínú pàǹdà àti diamond ọrùn Lizzy Anjorin. Èmi ò ń parọ́ ẹ̀wọ̀, èmi ò ń parọ́ tèmi. Pàǹdà ọrùn mi, wọ́n nira mo rà abẹ́ bíríìdì Òṣòdì gan mo ti rà ń jọ yìí. Ẹ jẹ́ ṣé kò fìtì mi? Ṣé èmi náà ló ṣe ni náà? Ẹ wo Lizzy Anjorin, wọn lo diamond. Kí wọ́n máa sọ pé torí pé mo fẹ́ pẹ́pẹ́ yèyé mẹ́ṣọ̀, kí wọ́n máa sọ pé ẹ mo I will remain choosing panda. Kazeem ní àṣejù ní panda ẹ ní diamond, panda tiwa ókè. Irọ́ pọ̀, gbogbo yín tẹ̀ mú panda, irọ́ pa yín kú. Irọ́ pọ̀. Ẹ̀yin arí diamond ẹ̀ wá ní ẹ fẹ́ mú panda, ẹ yíwọ́ yín sọ̀rọ̀. Àbòsí tẹ̀ ń ṣe náà ni àbòsí ẹ̀ náà lọ ṣe lórí péjì Pẹ́sà Panda. No, òun ni àwọn tó ń fi Lizzy Anjorin gbé sẹ́gbẹ̀gẹ́ yẹn, òun ló jẹ́ kí n fi pàǹdà ọrùn mi ni mo ṣe fi wọ̀nyí pé nínú pàǹdà yìí o àti diamond Lizzy Anjorin, èwo lẹ máa mú? Ẹ má pààrọ̀ ẹ̀sọ́ tòótọ́. You all will go for diamond now because kò sẹ́ni tí àfẹntórí ẹ̀ bá ti burú. Even èmi tí mo ní pàǹdà yìí gan, tó bá ní pé z in your panda and diamond, I will choose diamond. Ẹni torí ẹ̀ bá ti burú ló máa sọ pé nǹkan tó da òun òun. So now comparing Lizzy Anjorin with is a slap on even me face. It's a slap. It's a slap because you are not encouraging people. You are not encouraging a woman to be a successful. Ah, it's a slap, oh. And but you and it's irọ́ dẹ̀ ni, you never like the girl. That girl you say you choose, you never like her. Ẹ já máa gbọ́ màmá lọ.
Ẹ máa mú Fọlá.
Jẹ obìnrin níyà, obìnrin tó bá lè bí tiẹ̀ tí ó jẹ obìnrin níyà, obìnrin tó bá lè níyà, àbá nìyẹn.
Ẹ ṣe wò ó. Bá rí ọkùnrin tó lè tó ní
Ọmọ yẹn ti dọmọ ọlọ́mọ, ó ti dọmọ ọlọ́mọ. Ẹwà tí bó ti lọ bí orí bọ́ lọ́rùn. Ṣé ẹ má gbọ́ lọ?
Ohun tó bá jọra wọn ni wọ́n fi ń wé ọ̀rẹ́ wọn àti mú. Tó bá ní mú.
Ẹ ṣe gbé rọ́bìtà bá wọ́n sì yà ẹlẹ́bọ ẹlẹ́bọ ṣẹlẹ́bọ wàá sàn ju wọ yìí lọ.
Mo ń bọ̀.
Ṣẹlẹ́bọ tàbó lóòṣà tàbó ní. Wọ́n sì yà ẹlẹ́bọ ẹlẹ́bọ.
Mo ń forward gbogbo voice wọn yẹn, ó ń wà irritating because àwọn gan Saheed Shittu gan tó ní ẹni amúfọlá lọ́kùnrin rẹ̀ á máa ṣépè fún pọ́sà pọ̀dà pé ìwọ ló máa gbégi eléra. Àwọn méjèèjì tó bá pa ṣó yẹn, wọ́n máa ṣépè fúnra wọn pé, "Ah, Ọlọ́run ní jẹ́ káwọn rírú ẹ̀." Ẹ mọ̀ àwọn nǹkan mímọ́ àwọn tó yẹ pé torí ìtìjú Wàá sáré ṣe, but behind the camera you will rebook it, you will rebook it. Ah, tí Lizzy Anjorin ò bá gbógo dání, àwọn òṣèré máa bú olòṣì. Oríṣiríṣi obìnrin tó tòṣì lórí social media, àwọn òṣèré gbẹnu sọ̀rọ̀ ẹ̀. Ẹ máa mú Fọlá, ẹ máa mú Fọlá. Ó lọ fà ọ. Nyce Ọ̀nàsànyà, where have you been?
Bọ̀ ṣẹlẹ́bọ̀ wàá sàn ju wọ yìí lọ. Ṣẹlẹ́bọ tàbólóòṣà tàbónígunnu tàbí Kìrìsìtẹ́nì tàbí kọdìríyà, jamahariya, gbogbo ẹ̀, tìjàníyà, ṣé mo sàn ju orí burúkú tí yín tẹ̀ ń kó báyàn lọ yìí? Àwọn àgbàlagbà inú yín náà tí í ṣe Múfútì Ìwó, òun náà ti bẹ̀rẹ̀ dàdàrà ká tiẹ̀ kiri lórí àwọn bàbá òun bàbá. Rọ́bìtà o, rọ́bìtà o, mùdú ìmọ̀tàso ee igbe tẹ́ kéku nù. Tẹ́ ẹ bá fẹ́ súnmọ́ bàbá, ẹ súnmọ́. Fádà máa bọ̀, you are welcome. Kì í ṣe pé lójúgbẹ́ bàbá lórúkọ jẹ́. Ẹ lè máa yín bàbá rẹ̀ kẹ́ máa yẹn rọ́bìtà kọ́kọ́ nílùú Ìwó kéde ká àmọ́ wọn. Èyí tá a rí ní ìsìn la rí o. Kí ló dé títí wọn ò fi fọ́nṣọ̀? Ẹ̀yin ò ṣe gbé rọ́bìtà bàbá yín sókè. Ẹ ṣe gbé rọ́bìtà bàbá yín sókè. Tó bá jẹ́ pé rọ́bìtà bàbá yín lòkè ni, èyí tó wá lẹ́yìn tí bàbá yín ò ní gbòòrò tó yìí. Ẹ kákẹ́bù rọ́bìtà bàbá yín ò kákẹ́bù, orúkọ ló kàn ní lásán. Bẹ́ẹ̀ ni náà ṣe jókòó lásán. Ẹ lọ ṣọ́ra yín.
Kí ló ń jẹ́ rọ́bìtà?
Ẹ lọ ṣọ́ra yín. Gbogbo ọmọ tẹ́ ẹ bí síta, pàpàǹlági ni wọ́n. Àṣírí yín ti tú, ẹ lè dalẹ̀ Yorùbá rú. Wọ́n ń wò yín ràn ni. Múfútì Ìwó tó bá dójú ẹ̀ tán tiẹ̀, ntíjọba ó ṣe fún ọ yóò ju ti Zazzau tán ṣe fún lọ. Wàláì tàláì, tó yẹ pé láyé ẹ ò ní gbàgbé, láyé ẹ ò ní gbàgbé. A dẹ̀ sì wà lórí ọ̀rọ̀ ẹ. Bẹ́ẹ̀ ni gbogbo mọ̀ gbé sókè mi yìí ó mọ̀ gbé sókè torí òun wò òórùn lórí nẹ́ẹ̀tì. Àìmọye àwọn jàmáàlì súnà tó tiẹ̀ tó jójúlówó jàmáàlì súnà, wọ́n ń wádìí lábẹ́lẹ̀ ni, wọ́n ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀. Tán bá wá ti fẹ́ gbé dójú ẹ̀ débì kan tí wọ́n ṣe ọ̀rọ̀ yìí kó lè bá a ṣe déédéé. Ta ni wọ́n fẹ́ gba nǹkan lọ́wọ́ ilé bàbá rẹ̀ tí ó dákẹ́? Ẹ lọ gbórúkọ tí kìíní ń jẹ́ni níbi rédíò ni, ó sì lóun mọ bóun ó ṣe àdírẹ́sì ẹ̀. Yunusi Yusufu.
Ta ló ń jẹ́ Yunusi?
Ó dẹ̀ dárúkọ lé wọn, ó wà lórí nẹ́ẹ̀tì, ẹ lọ wò wò. Ohun ní látòrí rédíò, ó dẹ̀ lóun mọ bóun ṣe máa àdírẹ́sì ẹ̀. Ṣé tí lè tèmi bá wá gbọ́ bẹ́ẹ̀, ìwọ̀n àfojúlẹ̀ ẹlẹ́ràn bàtà kan mọ́ kán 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 gbà nǹkan kúrò nínú ilé mi. Kò lè wọ́ọ̀kì náà. Bàbá tó bí Yunus, ó wá ka kéwú nílé Ayílára ni. A ní ó mọ̀ jẹ ìmáàmù kó sẹnu rẹ̀ ní lákìbù. Ìwọ Múfútì Ìwọ náà lọ sẹnu ẹ ní lákìbù. Ẹ mọ̀ kọ́ ọmọ yìí ní kọ̀kúkọ̀. Ìkà nìyín, ìkà nìyín. Control tẹ́ ẹ lè ṣe fún ọba àlù yín nílùú Ìwó, ẹ má ṣe fún ọba Ògbómọ̀ṣọ́. Ó tó gẹ́. Ẹ̀yin ẹni bíi kejì ọmọ yìí, ẹ pín kínní káàkiri kí wọ́n rí. Ẹ pín yíká kí wọ́n gbọ́. Kẹ́ ẹ worú àwọn ọmọ tẹ́ ẹ bí kalẹ̀ ẹlẹ́ tẹ́ ní ká máa tọrọ. Kò sẹ́ni tẹ́ máa terrorize. Á kì wọ́n délé ìyáláyà wọn ni. Àwọn ẹni tẹ́ ẹ gbé síta pé kán máa búyà kàṣẹ́ẹ̀tì, wàláì gbèsè dátà ní òmù wọn. Wọ́n ń pè mí ní ìyàwó bàbá Ṣùbẹ́rù. Ah, mo dúpẹ́. Kọkùnrin ó mú lẹ́nu jẹ́jẹ́jẹ́ báyẹn kí n wá ní ìsọkọ mi. Wàláì mo ti fẹ́, wọ́n ti so igi already. Mo ti fẹ́ kọkùnrin ó mú lẹ́nu jẹ́jẹ́jẹ́ báyẹn. Ṣé ò wá dáa ni? Kò fẹ́ sọ ọba sínú òkùnkùn ayé ni. Ẹ wá níyà kàṣẹ́ẹ̀tì ọkọ rẹ Ṣùbẹ́rù ẹ and then ṣé ò má ti ara wọn ni? Ọdún 2 mo gbà lọ́wọ́ Ṣùbẹ́rù.
Ta ló ń jẹ́ Ṣùbẹ́rù?
Ìyá wa Khadija ó gba ọdún 14, ó sì fẹ́, ó fà nábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ló bá tán, ló bá tán. Ẹ̀yin ọmọ òṣì tẹ́ ẹ ṣe pósí lẹ́ẹ̀kẹ́, àtẹ̀yí tó sojú bí ojú bí pósí Adélábù, ọmọ àlè. Ẹ̀yin ń dákọ̀ ya kàṣẹ́ẹ̀tì lórí kíni ebú kí lẹ fẹ́ fi bú mi tí ó dùn mí? Kò ní yẹ ìyá láyà yín, kò ní yẹ àwọn ẹni tẹ́ ń gbìjà gan. Ọlọ́run.
Sulaimon.
Bá fẹ́ gbòòtọ̀rọ̀, èló wọ́n fẹ́ fún yín? Èló wọ́n fẹ́ fún yín? Tó bá wá dẹ̀yìn rẹ̀ yẹn, ẹ̀ tún mọ́ wá tún náà sírí Yúnúsì ọ̀hún gbò bá yá. Ẹ̀yin náà lẹ́tùn dojúkọ Yúnúsì tó bá dọ̀la. Ẹ̀yin ọmọ òfo lòṣì tẹ́ yàtọ̀ sí gbalẹ̀, kò ní yẹ̀yà láyà yín. Ẹ̀yin ọmọ rádaràda, ẹni rán yín iṣẹ́ síta pé ẹ wá gbìjà, kẹ́ ẹ wá gbìjà èké, kò ní yẹ. Ẹ̀yin ọmọ lálàṣe olòṣì, ẹ gbọ́ kínní ìdélẹ̀ bẹ́ẹ̀ rí kóòtù ẹ fi lẹ̀lẹ̀ kó máa rìn kiri báyẹn kán gbà sírí Saheed Shittu àti Mufuti Ìwò. Wọn iṣẹ́ yàn rárá rátọ̀. Wọ́n ṣetán láti dalẹ̀ Yorùbá rú ni, kò sí Ọlọ́run ò ní jẹ́ ó wọ́ọ̀kì fún wọn. Sálámù àlékún.
Grandma, ẹ jẹ́ àgbélé. Grandma ti parí show. Ó lọ fà o. Ó dájú àáfàá fi irun òbòdì ṣùkú. Ah, irun òbòdì ṣùkú. Eléyìí lọ fà o. Ẹ sì lọ fà fà. Anyways, mo ń bọ̀, mo ń bọ̀ o. Stop that music. Ẹ jẹ́ n gbé yín débẹ̀.
Ayédùn jura wọn lọ, mo mọ̀ mo dé fìfẹ́ gàdí mo rí. Ọba ilé nílùú Àkúrẹ́, mo dé bẹ́ẹ̀ mo gbà.
Gbogbo ẹni oríṣẹ́ yọ̀là fún tó fẹ́ gbégbé ayé ìrọ̀rùn di landlord láì ṣẹ̀ṣẹ̀ máa ṣe wàhálà. Everbright Home Fìfẹ́ Garden, wọ́n ti parí gbogbo ẹ̀. Standard three bedroom bungalow with big key. Gbogbo amáyédẹrùn pátápátá ló pé síbẹ̀. Living room tó tẹ́jú dáadáa. Kitchen tó jẹ́ tìgbàlódé. Yàrá kọ̀ọ̀kan ló ní standard wardrobe. Kò tán síbẹ̀. Ìdákùrẹ́kù iná òsì pẹ̀lú ìrànlọ́wọ́ solar power. Omi ẹ̀rọ tó ń yọ gerege. Pẹ̀lú ètò ààbò tó péye. CCTV camera tó wà. Everbright Home Fìfẹ́ Garden. Àyè ìdárayá ń bẹ fún tọmọdé tàgbà. Kò wá tó síbẹ̀. Ní Fìfẹ́ Garden, shopping mall fún eatery, supermarket, pharmacy. Ìyẹn tó wà ní sẹpẹ́. Fún èyí láti darapọ̀ máwọn tó ń gbègbè ayé àlàáfíà ní Everbright Homes Fìfẹ́ Garden tó wà ní Arárọ̀mí, Ọ̀bálẹ̀ Àkúrẹ́, Ondo State. Tẹ̀léṣẹ́ Everbright Developer and Real Estate Company Limited tí wọ́n bójútó. Nọ́mbà yìí ni kẹ́ ẹ máa pè: +234 803 320 7022 tàbí +234 901 254 3471. Everbright Homes Fìfẹ́ Garden. Ayé dùjúra wọn lọ́mọ.
Ọba ilé nílùú Àkúrẹ́, mo dé bẹ́ẹ̀ mo gbà.
Òun lẹ ti ń gbọ́ yẹn láti iléeṣẹ́ Everbright Homes Fìfẹ́ Gardens. Àwòrán Fìfẹ́ Gardens lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí, the only estate that is using 24 hours light, steady light, generator free, solar powered estate. The estate is solar power estate. Estate tó jẹ́ pé ẹ̀ lè lo generator ń bẹ̀, is already powered. Solar, wọ́n ti ṣe solar síbẹ̀. So everything tí èèyàn bá ń fẹ́ láyé ló wà nínú estate yẹn. Even we have very big shopping mall, shopping complex níbẹ̀. We have supermarket, we have eatery, we have pharmacy, we have electronic store. Inside the estate, you have access to gym, children playing ground, adult playing ground. So apart from that, it's fully secure with CCTV camera. And apart from CCTV camera security, we have DSS. Àwọn ni wọ́n ṣọ́ estate yẹn àti àwọn Àmọ̀tẹ́kùn. So if you are interested in getting our house, àǹfààní wà fẹ́yìn tẹ́ bá fẹ́ sanwó díẹ̀díẹ̀. Ilé ni wọ́n ti kọ́ gbogbo ẹ̀ sílẹ̀. Ẹ̀tọ́ tí yín ní láti kó wọlé. You don't even need gate man because the gate of each unit is electronic gate. Ṣó ti ẹ̀yin sìn? Tẹ́ bá ti ń súnmọ́ gate yẹn, ó máa ṣí fúnra rẹ̀. Tẹ́ bá ti wọlé, ó máa ti padà fúnra rẹ̀. So if you are interested, àǹfààní wà fẹ́yìn tẹ́ bá fẹ́ sanwó díẹ̀díẹ̀, tẹ́ bá fẹ́ gbà ní mortgage. Àǹfààní wà fún ọlọ́dún kan, ọlọ́dún 2 tẹ́ fẹ́ fi sanwó. In fact, wọ́n tún partner pẹ̀lú Access Bank and Zenith Bank. Àwọn yẹn fún èèyàn ní àǹfààní láti sanwó di 23 years fún mortgage. So if you are interested in buying this estate, these houses, It's three bedroom bungalow with two bedroom BQ at the back in each unit. So each unit carry a space tó jẹ́ pé ó gba 12 cars láti park, 12 to 13 cars láti park fún each unit. So tẹ́ bá ra unit kan, ẹ láǹfààní láti park 12, 12, mọ́tò 12 sí each compound yín, kẹ́ lè bá wọn pé àyè tó fẹ̀ ní estate yẹn. So if you are interested in buying the estate, you can DM me or call me. So I will connect you with the right management láti ra estate. As you know that Zimama is the ambassador of Everbright Fife Gardens. The estate is at opposite Akure Airport, Ondo State, ní Fife Gardens wà. So àwọn tí wọ́n mọ̀ bẹ̀, wọ́n máa comment, wọ́n dẹ̀ ti lọ síbẹ̀. So àti láwọn èèyàn tó ti ra ibẹ̀ yẹn. And that estate, we have top notch people. Ẹgẹ́ tí wọ́n sọ pé àwọn top people tí wọ́n jẹ́, tí wọ́n ti bá wa ra estate yẹn. I mean politicians tó yẹ pé if you want to connect, you can still get along and connect. It's a very beautiful big estate. So if you are interested, just contact me. So gbogbo wa la ti gbọ́ ọ̀rọ̀ tí ìyá kásẹ̀tì sọ lórí ọ̀rọ̀ Yèyé Mẹ̀ṣọ́ àti àwọn dangling ẹpọ̀n tí wọ́n bẹ̀rẹ̀ sí ní bú Lizzy Anjorin, tí wọ́n ṣe kíni, tí wọ́n rò pé àwọn fẹ́ fi ex ọkọ wọn ṣẹ́rí ilé ayé yìí gbà mí. Téèyàn bá sì dé, I'm doing video, okay? I will come and meet you on your bed, okay? I'll come as soon as I'm done, okay?
Yeah.
Please don't fight and close my door. Off the light. Ẹ má dá wọn lóhùn jàre, má lọ rí wọn lórí bẹ́ẹ̀dì wọn. So nǹkan tí mò ń try láti sọ ni pé gbogbo alátìlẹ́yìn ẹ̀yin náà, ẹ̀rọ torí pé ẹ fẹ́ ṣe pepper dem, ẹ fẹ́ pepper Lizzy Anjorin, ẹ wá ń gbé orí mi ò ní burú débi pé màá máa fi olòṣì màá fi máa pepper olóríire o. Èmi ò gbọ́rọ̀ eléèrí o. Nǹkan tó bá wọ́n ní nǹkan ìka tó bá tó símú lọ́ fi ń romú o. Téèyàn bá fẹ́ romú láyà ní àwọn èèyàn tó lọ ń romú, ẹ̀ rí wọn kọ́ yọ ọwọ́ ilé kan fi romú. Wọn ò lè lu eléyìí kan sọ pé yá eléyìí làwọn fẹ́ fi romú, kò possible. Ìka eléyìí lọ́ fi ń romú o. Sọ̀rọ̀ mi yé yín sìn? So ní ìsìn tó yẹ kẹ́ fẹ́ lè romú sìn bọ̀, torí pé ẹ fẹ́ pepper Lizzy Anjorin, ẹ wá máa fẹ́ lè romú, ẹ máa fẹ́ lè romú, ẹ máa fẹ́ lè tó bá fẹ́ lábẹ̀ gan, ìka eléyìí lọ́ fi ń lábẹ̀. Ẹ kò possible kẹ́ máa fẹ́ lè lábẹ̀ bọ̀, torí pé ẹ fẹ́ pepper Lizzy Anjorin, ẹ ṣáà fẹ́ jẹ́ pé ó dùn yín, ó bá yín, ẹ wá máa fẹ́ lè lábẹ̀. Òṣì gbogbo yín ṣe o, ẹ lọ jáwọ́ o. Gbogbo òṣì ká máa fojú ègbò tẹ́lẹ̀, ká máa kó mi ẹ̀ṣin sílé ẹran torí pé a fẹ́ pepper, a fẹ́ pepper nítorí bó ẹ lọ stop ẹ o. Kò dáa, kò make sense. Ìtìjú ní fẹ́yìn gan, because ọ̀rọ̀ míì tẹ́ bá ń sọ yẹ kó máa rùn létí yín. So Lizzy Anjorin, nothing do you. Àwa náà bíbá, nothing do us. Ẹ̀yin fans wa, nothing do you. So ẹ má gbàgbé, tẹ́ bá fẹ́ bá mi ra lé, can you please call me? You can call me on my WhatsApp number, +491 521 7828. Ẹ̀yin tẹ́ bá fẹ́ bá wa ra estate, tẹ́ bá fẹ́ máa sanwó díẹ̀díẹ̀, especially ẹ̀yin tí ẹ̀ ní family tó dáa tó lè bá yín handle properties, eléyìí wọ́n ti already kọ́ síbẹ̀. Everything is a very new estate, new estate tó jẹ́ pé kẹ̀kàn parking ni, parking and just bring your clothes. Everything is inside the estate. Ṣé ti master bedroom ni àbí the other rooms? Ṣé ti yẹ yín sìn? Everything is top notch. The big sitting room and the kitchen, the cabinet, gbogbo kitchen cabinet tó lò yẹn is top notch. Ó ti yẹ yín sìn? So ẹ tètè wá ra o. Ẹ jẹ́ kí n wá máa lọ, time ti lọ. This is after 8 to 9 hour, so I need to attend to my children. Wọ́n ti lọ sórí bed wọn, but I need to go and give them hug. Hug ló fẹ́ fún mi, but they will show on camera, so I need to go and give it to them before they sleep. So guys, keep supporting us. I love you all. Ẹ̀yin tí ẹ dẹ̀ fẹ́ ra capsule náà, ẹ̀yin tí ẹ ti order capsule yìí fẹ́ dé, ẹ̀yin tí Amẹ́ríkà àti ship capsule yìí lọ sí Amẹ́ríkà látànà. So I can't wait for you guys to receive it. Gbogbo ẹ̀yin tí UK tẹ̀lẹ̀ tí order, gbogbo ilẹ̀ ti gba capsule yìí, àfi àwọn second batch. Second batch náà ó yẹ kí n lè gbé lọ́la. Mo ń expect delivery tó yẹ kó gbé wálé ní mi ìtorí wọn DHL wọ́n ti ń fuck up mi. Ẹ mo ń bọ́, ẹ jẹ́ ń pa TikTok kí n track ẹ lórí fóònù mi. I don't know why àtàná ló yẹ kó ti deliver ẹ̀ fún mi, but unfortunately, thank you jàre. Àwọn kan comment mi rí comment wọn o. Ọpẹ́lọpẹ́ ẹkùn Olúwa, thank you for putting my number. God bless you, thank you. +4915, that's my number. Ó ní mo pin yẹn, +491 521. Gbogbo àwọn ẹlòmíràn àti comment ọmọ rẹ̀ bá mi ò kí àwọn mi ò rí ni o, ẹ má bínú o. Olóòbùkún ní Zuckerberg o. Warum heute mi ò rí. Ẹ jẹ́ kí n track ẹ̀. Heute, ṣé aago 11 ní DHL fẹ́? Warum? Ṣé aago 11 ní DHL ṣẹ̀ṣẹ̀ wá fẹ́ gbé nǹkan wá fún mi ni? Sórí òburú DHL. Sórí òburú. Òun lélẹ̀. Heute nicht möglich. Möglich group. Ẹ jọ̀ọ́, jẹ́ n translate ẹ̀, wọn ò ní wá yọ mí lẹ́yìn. Heute nicht möglich báwo? Ṣé ìyá wèrè? Warum nicht möglich? Ìyá Máyégún.
Mama.
Eh? You see? You see? Okay, I'm coming. I'm coming. Ẹ ti bẹ̀rẹ̀. Ẹ sábọ̀dù máa ní kó wá ṣe kó wá ságà yín. Orí yín máa pé wá. Mo ń bọ̀. Unfortunately, it was not possible to deliver the shipment today. Possible reason: the delivery route was cancelled due to illness, accident, exceeding working hours. We will try again on the next working day. November 12, 10:40. The shipment is being prepared for loading into the delivery vehicle, and the shipment has been loaded into the delivery vehicle. Ah. DHL, ẹ tún l'accident. Wàhálà. Ṣé mọ́tò DHL? DHL due to illness. Ṣé tó ń drive DHL tún sick ni? Ẹ jẹ́ ká lọ gba ká márúgbó ta kébé àbí kí ló máa ń pè.